Tẹ́ bá wojú ọjọ́ bójú ọjọ́ ti rí káàkiri, ẹ rí i pé ẹnu ìjọba Nàìjíríà tó ti ń le kankan kan báyìí, pàápàá jùlọ ẹ bá wo National Assembly, àwọn náà lérí léka. Mo ti rí kan nú àwọn ọmọ wa, ọmọ Àlàó Akálà, gómìnà àná, tí ń lérí tẹ́tẹ́tẹ́tẹ́, tí ń lérí tẹ́tẹ́ wípé a kò yẹ, Trump ní right àti wá sílùú wa, kò ṣe kíní kan. Ó move motion yẹn. Ọmọ Ṣàgàyà nílùú Ìlọrin, òun náà dìde, ó lọ support motion ọmọ Àlàó Akálà. Nǹkan méjì mọ́ kọ́kọ́ rí mbẹ̀ tó pa mí lẹ́rìn-ín. Ọ̀rọ̀ ẹkún ni ó wà pa mí lẹ́rìn-ín. Kí ló pa mí lẹ́rìn-ín bẹ̀ ni pé mo rí ọmọ gómìnà àná tìlú Ọ̀yọ́, mo wá tún rí ọmọ Ṣàgáyà lọrin, àwọn alágbára àná, àwọn ọmọ wọn náà làwọn aráàlú tó ń sìn lónìí. Mo wá mẹ́rí fórílẹ̀-èdè yìí. Ṣé lè tẹ́ ẹ ní pé òpù wà rí tẹ́ ẹ ní ó dáa, làwọn ọmọ wọn tó ti bẹ̀rẹ̀ sí ní ṣèjọba lé wa lórí lọ. Ṣé ẹ rí tagége tó ṣẹlẹ̀ lánàá àbẹ́ẹ̀ rí? Ṣé ẹ rí géèmù bó ṣe lọ níjọ́ tí ọmọ speaker Lagos State, kí wọ́n ti porúkọ Ọbaṣá, tọmọ rẹ̀ jáde tó lè lọ sí chairman local government lágége? Gbogbo èèyàn yarí, wọ́n ní ah, láíláí, báwo ni ọmọ Ọbaṣá náà ṣe wá sọ pé òun fẹ́ contest? Pé rárá o, pé a lè fún ní deputy bọ̀, pé bóyá yóò gbọ̀ngàn ló jẹ́ chairman. Láíláí, wọ́n fún ní ticket yẹn. Wọ́n ṣáà wá òṣèlú kan ṣe, wọ́n wẹ́ nìkan wá, ẹnì yẹn ní gbogbo ẹgbẹ́ fọwọ́ sí pé kò sí chairman. Bá agreement wà láàrin wọn ni bí ò sí, àwa ọmọ àkàndé ni pé wọ́n fi ọmọ yẹn deputize ẹ̀, gbogbo ayé dẹ̀ dìbò fún. Ẹ mọ̀ pé ìlú yìí bí bòláńdì tán fi ń wọlé máa lọ́wọ́ ni, bí INEC ní nǹkan kọfígọ̀ wá fún wa, àmọ́ àkàtà rí pé ọmọ Ọbaṣá di igbákejì chairman local government kan lágége. Wọ́n sì lo oṣù 3, bàbá chairman bá ọba gbé ìwé wá, ọba lóun ò ṣe chairman mọ́, ló bá resign. Ibi tá a fẹ́ kó bí o ti wù omi bá lálẹ́ wù mbẹ́ padà. Ọmọ Ọbaṣá ti di chairman local government lánàá o. Nígbà tí chairman sọ pé òun resign, igbákejì rẹ̀ bá take over. Bọ́mọ Ọbaṣá ìtàn fẹ́ kó ṣẹlẹ̀ gangan, ó ṣẹ̀ wá ṣẹlẹ̀ lánàá. Ó jọ gàtí, kò jọ gàtí, ṣé kò ti fẹ́ tẹ̀lé méjèèjì tilẹ̀ gàtìgàtì báyìí? Eegun àtiro ó wọlé, èèyàn àtiro ó bóde. Sẹ́yìn ti mọ̀ pé eegun àtiro tó wọlé lèèyàn àtiro tó bóde? Èmi kọ́ mo sọ ó, ń tarí Agége lánàá nù. Bẹ́ẹ̀ náà là ń rí nílùú Ẹ̀gbá tán lẹ pósítà Ìyábọ̀ ọmọ Ọbásanjọ́. Gbogbo àwọn tá à ń dárúkọ yìí ò ní ipa pàtàkì kankan tá kó nínú ìṣèjọba. Bẹ́ẹ̀ làwọn ọmọ wọn ń dìde, wọ́n sì ń dipò mú láwùjọ. Ṣe é rí i pé àwa tá a jọ ọmọ tá a ń pè lọ́mọ Nàìjíríà àráyé wá? Ìdí nìyẹn wọ́n dàbí pé tálíkà ní ń pariwo pé kí Trump ó máa bọ̀, àwọn olówó náà ní kí Trump ó máa lọ, páwọn ò fẹ́ rí. Ṣé ẹ ti rí báyìí ní sàbẹ́ẹ̀ rí? Wọ́n ń pariwo pé gbogbo resources wa ní òkú lọ, kó tiẹ̀ kọ́kọ́ kó resources yẹn lọ ná, bóyá tó bá kó lọ orí wa ó pè, bóyá eré wa jẹ́ pé gẹ́gẹ́ bí èdè lọ́rin, bóyá eré wa jẹ́ pé gbogbo oníṣẹ́ tẹ̀ ń rí yìí, àwọn aráàlú là ń fà. Ṣèbí tó bá yá wọn tó gbé gbàbọ̀ jáde, àwọn ọmọ wọn tó contest, àwọn aráàlú á dìbò fún wọn. Tó bá ti fún wa ₦2,000 àgbà àdàsápò, wọn fún wa ní agolo ráìsì méjì méjì.
Fódìdí ọdún 4, agolo rice 2 tí bàbá wọn mú wá fọ́dún 4 tiẹ̀, ọmọ náà ó tún mú tiẹ̀ náà wá, ẹ̀ tún gbà. Ṣe é ti rí báyìí? Ṣe rí abẹ́rí? Wọ́n ti wá sọ̀rọ̀ gbájà débi pé àwọn náà wọ́n dẹ Boko Haram sí wa pé kó máa pa aráàlú. Nígbà tí Boko Haram ń pa aráàlú, ṣé ẹ̀rọ ọmọ Àlàó Akálà kó dìde ní house kó complain nípa Òkè Ògùn pé wọ́n ń pa àwọn níbẹ̀? Kò dìde. Bẹ́ẹ̀ náà ni ọmọ Ṣàgáyà sọ̀rọ̀ o nígbà wọ́n ń pa àwọn èèyàn ní Ìfẹ́lódò local government ní Kwara, tí wọ́n clear odidi 22 villages títí dókè ọdẹ. Ṣe é gbọ́ kó sọ̀rọ̀ ní house pé àwọn èèyàn mi ní àlọ́ ní èèyàn Kwara State ní wàhálà ìṣẹ̀lẹ̀ sí, ẹ gbà mí, kí ni wọ́n fẹ́ ṣe sí? Mélòó nínú wọn lẹ́yìn tó dìde ní house? Bọ̀ lẹ́yìn ìgbà tí Trump mọ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí dìde táwọn kò yóò bọ ọrọ̀ ajé àwọn jẹ́. Ẹ̀yin aráàlú, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe làákàyè níbi tọ́rọ̀ dúdú yìí. Àwọn aráabé wọn ò kọ̀ láti tó jẹ ọjọ́ iwájú àwọn ọmọ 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 mọ́ tiwọn tó jẹ́ ọmọ ọmọ tàwọn aráàlú. Wọ́n ṣe tá àti jẹ́ tẹ́ ẹ bá lajú ilẹ̀ tẹ́ ń wòran ibi tí wọ́n ń bá a lọ́nu. Ṣé ẹ bàbá sọ nígbà tí wàhálà ìdè tó le gan-an, èwo lẹ́rí tí president Nàìjíríà dá sí tó sọ há báyìí wípé pẹ̀lẹ́ ń bẹ̀yìn agbọ́ pé nǹkan báyìí àwọn agbésùnmọ̀mí wọlé yín? Kò ní sọ̀rọ̀ nítorí pé kò kan ọmọ tiwọn. Ṣé tí wàá rójú ayé àbẹ́ẹ̀rí ẹ rójú àwọn tí ń gbésùnmọ̀mí lórí ilẹ̀ Nàìjíríà nígbà tó sọ pé àwọn èèyàn tó wà níjọba ní í ṣe ṣáàtìwárí bẹ́ẹ̀ pé kì í pa wọn ni? Ṣe é pé àwọn ni wọ́n ń dẹ ikú sí wa ní gbogbo ìgbà láti reduce population? Ṣe rí àbẹ́ẹ̀rí? Amẹ́ríkà ń pariwo wọ́n fẹ́ wá lé terrorist kúrò lórí soil Nàìjíríà. Chinese sọ pé wọn ò bí dá, pé Nàìjíríà ṣe sovereignty state. Chinese náà wà nínú àwọn tí wọ́n jọ ń gbésùnmọ̀mí lórí ilẹ̀ wa, tá à ń rí wọn tájọjọ wa kùsà tí Chinese ò sí nínú wọn ní àbá láàárín wọn torí àmọ̀ọ́rẹ́ òjijì tí Nàìjíríà dédé dà pẹ̀lú China, àwọn bá ṣe dọ̀rẹ́ òjijì. Gbogbo kìíní là ń rí, gbogbo kìíní là ń rí, ẹ̀ mọ́rò pa àárí. Ṣùgbọ́n ẹni tó gbọ́n ẹni tó gbọ́n, ẹni tó gọ̀ nìkan ni ò mọ́ra wọn. Tá a bá ń sọ fún ipá àwọn èèyàn wà gọ́líbù lọ́dọ̀ wa ń bí, ẹ máa bá wa jiyàn pé wọn ò gọ̀. Ṣé wọn wàá gọ̀ báyìí? Ìbò ní ti ń súnmọ́ lẹ́yìn. Tẹ́ ẹ bá dénú ṣọ́ọ̀pù ìyá mi tí ń ta wóróbo, ẹ bá kàlẹ́ndà pósítà àwọn tí ń dìbò níbẹ̀ tí ó ti lè mára lé. Àwọn ní o máa kọrin pé àwọn tí wàá nu 2027 gbọ́dọ̀ wọlé ní tọmọ tí ò sì rí skul gidi lọ. Ẹ lọ gbogbo àwọn ọmọ tí ẹ wọ́n ti lé wọn wálé, public school tí ò ní páàlù lórí làwọn ọmọ wọn ń lọ. Láwọn tẹ̀ ń wò tí àwọn ìyá lọ́jà tí ń tẹ̀lé àwọn bàbá lọ́jà yìí kiri. Public school tí ò ní páànù ní lórí làwọn ọmọ tí wọ́n ń lọ o. Àwọn náà wà gbà kan rí, wọ́n fẹ́ para wọn nítorí ìjọba tí ò wúlò, tí ò nítumọ̀ fáráàlú. Ìdí rẹ̀ tá a ṣe ń ké tantan gbogbo ìgbà tá a fẹ́ yọ gẹ̀gẹ̀ lọ́rùn wípé ẹ jẹ́ á ronú ara wa, ẹ̀yin aráàlú yìí, ẹ jẹ́ ṣé bá ṣe máa bá lọ rèé? Yorùbá ní ikú tí ń pojú bá ẹni, òwe ńlá ní pa fún ni ní gbogbo ìgbà. Ẹ jẹ́ á ronú ọ̀rọ̀ ara wa, ṣé bá ṣe máa bá lọ rèé? Lánàá wọ́n sẹ́ni fídíò ọmọbìnrin kan sí mi, ó ń sọ̀rọ̀ nípa tàwọn ilẹ̀ Haúsá. Gumi, kí n tó sọ̀rọ̀, kí n tó fi fídíò yẹn hàn, ẹ wo tí Gumi sọ lẹ́yìn ìgbà tí Amẹ́ríkà sọ̀rọ̀ tán. Ẹ wo tí Gumi bẹ̀rẹ̀ sí ní fẹnu sọ páwọn èèyàn wọn ò gbọ́dọ̀ gbá ó, pé àwọn èèyàn àwọn tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ àwọn làwọn bandits, pé kámẹ́ríkà má dín kó má wá sórí soil wa láti wá destroy àwọn ọmọ àwọn. Sọ̀rọ̀ pé Gumi kò yẹ kí Trump sọ̀rọ̀ kí bàbá Bọ́lá Ahmed Tinubu ti arrest Gumi. Inú kirikiri ló yẹ kó wà, ká máa fún lẹ́wà jẹ, kí wọ́n ti fi gbọ́n gbogbo orun gbọ̀n funfun ẹ̀kẹ́ rẹ̀ yìí kúrò ní Gumi tẹ̀ ń wò.
Ẹ wá lọ gbogbo àwọn olóṣèlú wọn, àwọn kàkàkàkà ní wọn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní defend àwọn bandits. Ṣé ẹ lójú ayé àbẹ́ẹ̀rí ìran Yorùbá, ẹ̀yin ní kẹ́ ẹ la etí yín. Ikú tí ó pa yín, àwọn Haúsá ni, Fúlàní ni ó pa ilẹ̀ Yorùbá run pẹ̀lú òmùgọ̀ tí wọ́n ni wọ́n fi ba ayé Yorùbá jẹ́. Tí Yorùbá bá dákẹ́ tó lajúlẹ̀ tí ó sì lẹ́ni pé wọ́n rí. Ẹ lọ wo gbogbo orí ayélujára lánàá, kẹ́ ẹ lọ wo reaction àwọn Fúlàní àtàwọn Haúsá nípa ọ̀rọ̀ Trump. Ẹ lọ wo pátá, wọ́n lérí léka ni, wọ́n lérí léka. No, wọ́n gbọ́dọ̀ wá, wọn ò ní right àti wá. Ẹ̀yin ènìyàn wa, ó ṣàfihàn pé àsìkò ètí tó tọ́lọ́hún tẹ́lẹ̀dùmọ̀rẹ́ ó gba tí ó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ ajogun, because ajogun tá a fojú rí làwọn aráabí yìí. Tá a bá ní ajogun, àwọn gangan lájogun. Bọ́lá Ahmed Tinubu ò ní tí ó ṣe fún yín ní 2027. Mo ti sọ fún yín, tí bàbá bá dúró báyìí, ẹ bá nípìn pẹ̀lú gbogbo ìpele ayé, ẹ bá nípìn. Tí ò bá ti ṣèpín nǹkan kan fún yín, ẹ má dààmú ara yín lórí rẹ̀. Ní tó bá ti wù yín ni kẹ́ ẹ ṣe, èmi ò ní sọ tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má dààmú ara yín lórí bàbá Bọ́lá Ahmed Tinubu o. Ikú tí ń jágbe mọ́ni kó tó pani ní bàbá Tinubu yóò fà yín lé agbódegbà lọ́wọ́ ni, because láti ọdún 4, ọdún 2 tẹ́ ti wà níjọba tí àwọn Fúlàní yìí fẹ́ palẹ̀ Yorùbá run, ẹ sọ ha báyìí, àgbọ́ pé lẹ́nu yín kí wá ní òfin aláṣọ láti pé ààbò wà lórí ẹ̀mí wa lọ́dún 4 míì tẹ́ bá dé, tẹ́ bá tó lè fẹ́ dìbò tó rà àmọ́ pẹ́ ń bọ̀, ẹ ti dé tán. Ilẹ̀ Yorùbá ò ó dọwọ́ yín. Ẹ gbọ́dọ̀ tó ọmọbìnrin yìí sọ nípa àwọn ẹ̀yà Fúlàní, ẹ gbọ́.
Hello, my wonderful people. There's a video I want you guys to watch. I think this girl is from Senegal. This girl is talking about Nigeria. I'm just surprised how this girl knows a lot about Nigeria this way. And talking about Donald Trump and talking about Nigeria, a threat or whatever. This girl has said a lot about it. I want you guys to watch this video, share this video for other people to see. If you have anything to say, say it on the comment section. Watch this video.
Greetings, fellow African people, and greetings, fellow Nigerians. See, I've been trying to run and avoid this talk, but the more I run, the more people come after me. Not even Nigerians, people outside Nigeria coming. We need to save Nigeria. We need to focus on Trump. We need to focus our energy on Trump. Let them not destabilize Nigeria. Let's do the. You see, only if you people will allow me to say the truth, I will say something. I know. Me, I don't know how to lie. I don't know how to lie and I don't know how to pretend and say, "Okay, let's do it small, small, small." The problem that is happening right now, I will blame the northern Nigeria. When I say I blame the North Nigerian, I blame the leaders of the northern Nigeria. They are Sultan of Sokoto, they are Emirate of Kano, I don't know, Emir of Kano or Emirate, I don't know. You people, you don't know that Northern Nigeria are practically, they want to be like Arab. They want to be like Sudan. Thank God now Sudan is finally break out of this Islamization and this Arabization. But you see, it's very deep in the blood of northern Nigeria, whereby these northern people, they don't listen to federal government of Nigeria. They listen to this Sultan of Sokoto or this Emir. They respect that man more than the president of Nigeria. And that is why you see, when we are saying A, the northern, they are saying Z. They are the reason why Mazi Nnamdi Kanu are in prison today. Why did I say that? Because if not for the massacring of people in the bush, in different, different area, that man will not have said, "Okay, let's run away because these people, they will come after us." After they finish killing the people in the north, they will come in the eastern Nigeria. They will come and destabilize everywhere. People will not listen that the issue going on in the beginning of the problem of Nigeria is because of the Islamic religion and the Arabization that they want. They want to make Islamic State in Nigeria. They want Sharia law in Nigeria.
The people from the leaders in the north are trying to terrorize and control the government of Nigeria. You see what this man said? He said if you go and bomb the bandits, it will just cause more problems. We need to negotiate with them. Imagine, how can you negotiate with terrorists? How? These people are the reason why Nigerian government look foolish to the world. Because when Nigerian soldier catch some bandits, these people, they will write to federal government of Nigeria, they will tell them, say, "Leave those boys, release them for us." Why? Because these people, they believe what the bandits are doing, they are not doing anything wrong. Because if you are not a Muslim, you deserve to die. And people will tell you, you are Islamic phobia. You know, see, any religion who don't want peace is a useless religion. Any religion who is bringing their faith by force, by fire to people is as useless as any other thing. Listen to me very carefully. I don't know if there is any how Trump can go and bomb the bandits wherever they are staying. I sign it, let them go and bomb them. If Donald Trump can be able to figure out where the bandits are living and they throw them, po, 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 let them bomb them. Imagine that a whole bandit in Nigeria is using this thing. Bandits are using drone in Nigeria. How many Christians have they massacred in Nigeria? See, it's crazy. That is why I don't know. I don't know what to say when it comes to Nigeria issue. I don't know. I don't know. When I blame 80% to the north, then I blame 20% to the Igbos. And why did I say I blame? And I cannot say I want to even blame them because I understand they are stressed, they are frustrated, they are hungry, they have been, you know, doing everything just to get the attention of federal government, but federal government look away as if these people are not existing. I understand what they say, okay, Nnamdi Kanu do something, and then, but how can you put Nnamdi Kanu in prison? Then you are giving presidential pardon to bandits. You are integrating them to society. See, it's not the fault of Tinubu or this. Remember, the North control the country of Nigeria. Number one, because if you want to get a vote, you want to be president in Nigeria, if the North do not support you, you will not have votes. Because the North, they have lots of population. And these people, they can carry people from Niger, from wherever you don't know, they will bring it within them. That is why you see, if the North vote against you, you can never be president. When Jonathan was in power, they remove him. Tinubu come and Buhari come. Buhari do 2 years. Buhari go. Now, why is it that Tinubu is using Muslim Muslim ticket, whereas I don't even support this useless religion they are putting inside politics. Religion and politics is two different things. But you see, if Nigerian can just make it like all of them rise up against the northern president, northern governor, or northern leader, this or that, is going to be one of the best. What is bad is bad. Nigeria are going through stress. I'm telling you, these northern leaders, they know where these Boko Haram are sleeping. When they catch them, they are the one who is telling the Nigeria to release them. They make Nigerian military look useless. Now, if Donald Trump come now, you will now come and waste the life of Nigerian soldier that have been dying for the flag. You now come and, you see, it's crazy. Nigerian matter is crazy. And anywhere I go, people come and talk about Nigeria. What do you want me to say? I know they are trying to use Nigeria to enter Niger, Mali, and Burkina. So, but what can we say? Nigeria want Donald Trump to come because of injustice, inequality that they are practicing in the government because of the northern Nigeria. I don't hate them, but I hate the system they are using. Remove religion out of politics. They are not the same thing. Thank God that Sudan now, they are opening their eyes and they are saying no to religion because this religion is evil. Religion is far away from politics. But northern Nigeria are using their population, they are using it by force to push Sharia law in Nigeria. By force. Guys, the truth is the truth. They are the reason why Mazi Nnamdi Kanu is making videos, making talk, and now Nigeria say, oh, he's committing treason, and they want. How many bandits they have released in Nigeria? Let's say the truth. My problem is I don't want them to go and destabilize Nigeria. I want them to go to the north, drop it in the Sambisa forest, bomb all of them. You don't negotiate with bandits, you bomb them. Burkina don't negotiate with bandits, they bomb them. You see the video? See Mali, see Niger, see all of them. Nigerians, don't negotiate with all these useless people. And if the North don't want to cooperate with you, let the North go. Break out of the North. We are tired of all these shenanigans problem we are creating.
Enel Mufteki or Mufteki or Mustekin. This man, this yellow man, he always travel everywhere. And the last time he make a comment and say, oh, for the whole Africa or West African country that are practicing Islam, Northern Nigeria is one of the best religion we can ever see. They are best Muslim on development in the Northern Nigeria. Ah, if I swear for this man, nothing could wash him. Since they have been unaliving people, this man never come out and speak nothing. There will be unaliving people, they will be shouting Allahu Akbar, Allahu Akbar, Bismillah, they will be shouting it on top of people that they are cutting their head. This one never see anything. Sudan is dying and we never hear anything from this man. But let everything settle. He will be traveling with you. We will use this your white we will roll you, roll you, throw you inside desert. He will be building mosque, advocating for building of mosque everywhere you see them. See, I don't know. Nigeria wouldn't, they will not like me to say this. That is why I don't want to say anything. Let those people who can speak, speak to Nigerians. Am I afraid? Yes, I'm afraid. If the America invade Nigeria, it will destabilize many countries. But that the fact is, it doesn't say we should not speak justice for those people that are losing their life. Imagine bandits become content creator. They are making video. The way they are doing in Sudan, Janjaweed, the same. The same. Islamic agenda, the same. The last time they unalive one girl, Deborah, they unalive her. They stone her today because he talked about Prophet Muhammad. And they put matches. And when Nigerian government arrest those boys, these same northern useless leaders tell them to release them. Injustice because of religion. So, dear President Trump, if you can come to the north and you can locate where the bandits, they don't negotiate. Bombastic elements, all of them. Yes. I swear, this thing is so, so confusing. I know they are going to use, and Niger is close to northern Nigeria. You see, just because of the problem of the north, now all of us are going to be in problem at the end of the day. And they don't want nobody to speak. It's crazy.
Ṣé ẹ ti gbọ́ àlàyé ọmọ yẹn? Ó mọ̀ wọ́n dáadáa. Tí màá ń sọ̀rọ̀ wọn fún yín, táwọn kan mọ̀ bá mi jiyàn, wọ́n mọ̀ wọ́n títí tó dórí ẹ̀mí àwọn. Wọ́n mọ̀ wọ́n dá ọmọ yẹn mọ̀ wọ́n dáadáa, ó rí wọn tán. Àwọn people yìí ṣe yẹn rí òdodo ọlẹ́gbẹ́ lẹ́nu mi yẹn, wọ́n ń ṣe yẹn rí. Àwọn tí Yorùbá bá tó fọjọ́ iwájú nù, táwọn elite wa ń sọ pé elite làwọn tí wọ́n á predict ọjọ́ iwájú wa pé yóò da pẹ̀lú àwọn nù. Mo mọ̀ pé pẹ́ẹ́n túká ń bọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yóò padà túká ni, wàláì yóò túká tí ò ní kún kankan, because àwa náà àti láwọn àti lọ́mọ nínú system yìí. Bàbá tèmi ó sin ìlú yìí ni, èmi náà sìn, àwọn ọmọ mi náà wà tó àhá àjèrè ìlú yìí rí. Bàbá mi ò gbowó lọ́wọ́ Nigerian government rí pé mo ṣèjọba, mo ṣiṣẹ́ ṣèjọba, ìjọba wá fún mi lówó. Likewise, èmi kò tí ì ṣọ́ fún mi nígbà tí mi bá ní connection owó ẹ̀ bá sáwọn ọmọ mi máa ní. Òun làwọn kan ti jẹ lájẹ yóò wọ́n ti kú sọ́run, àwọn ọmọ wọn tó wà nínú ìjọba. Èyí kan ẹ̀ wá ń wàásù fáwọn pé ká continue. Nàìjíríà ó padà bàjẹ́ tí ó pin yẹ̀kẹ́ni. Àṣírí lẹ́gbẹ́lẹ́ ni a ní dákẹ́ lórí ìlú yìí, àfi tí ẹ bá ṣe tá a fẹ́. Wàláhì, a ní dákẹ́. Yóò bàjẹ́ tí ó pin yẹ̀kẹ́ tí ò ní lójútùú mọ́. Ṣebí ìjọba Trump ló ló fẹ́ wá fàyà fún yín tẹ́ ẹ yarí mọ́ lọ́wọ́. Ìjọba Elédùmarè gan sọ̀kalẹ̀ sórí ibi tí ó fàyà fún ara ẹ̀. Ẹ̀ rí díẹ̀ ló kù, ẹ máa wòran bọ̀. Àwa náà ní dákẹ́, àní dákẹ́. Gbogbo tó bá yẹ ká ṣe létò nílẹ̀ Yorùbá á máa ṣe torí kíjọba yẹn lè bá fàyà. Ẹ̀ rí, mo ti sọ fún yín rí, mo ní eré lẹ́ máa pè é, eré máa dé. Gbogbo ẹni tó bá ní good intention fún ìtẹ̀síwájú Nàìjíríà kò ní gbé òṣèlú kárí jù. Nígbà tí ẹ bá ti ń pàdé àwọn èèyàn tó gbé òṣèlú kárí, gbogbo tó ẹni tó ṣẹlẹ̀ ní house yẹn, òṣèlú ni o, òṣèlú ni lọ́wọ́ àwọn tí ń play game yẹn. Àwọn ni wọ́n tó ń campaign long da ground pé ẹ lọ́ máa sọ báyìí, ẹ lọ́ máa ṣe báyìí, tẹ bá ṣe báyìí, wọn ò bí Trump náà kó sọ pé òun fẹ́ wá. Òṣèlú ni gbogbo ẹ̀ làwa náà mọ̀. Ṣùgbọ́n bá a ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ la gbọ́n lé àlè. Yóò padà já síbì kan, ó kù díẹ̀. Ọjọ́ ya Nàìjíríà wọ́n sún wájú ní ọjọ́ àwọn ọjọ́ ìyá àwọn olóṣèlú wèrè Tá à ń kó kiri tán pé àwọn léèyàn gidi, wọ́n sọ ọjọ́ ìyá wọn síwájú ní ó kù díẹ̀, wàláì ó kù díẹ̀ tí bèrèbèrè ó béèrè, tí ó béèrè lọ́wọ́ wọn, tí bèrèbèrè ó béèrè, ó kù díẹ̀. Òjijì la gbọ́ lánàá, Very Dark Man bá post àwọn DSS 115 tí wọ́n fọ̀nà ta hàn lánàá. Màá gbé Very Dark Man wọlé, ẹnu ẹ̀ lọ̀rọ̀ yẹn ti dùn. Màá gbé wọlé sì tẹ́ ẹ̀ gbọ́ tẹnu ẹ̀. 115 nínú condition tá a wà yìí, àwọn tí wọ́n mọ̀ báyìí, wọ́n mọ̀ pàdé àlùdé ìwà ọ̀daràn, ẹ̀dá 115 lẹ̀, wọn ò ní níṣẹ́ lọ́wọ́ mọ́, ìyàwó wọn ò ní lẹ́ni tí wọ́n fẹ́ dó pé mówó bọ̀, ọmọ wọn ò ní kò ní retí pé bàbá mi ń bọ̀ yóò mówó wá tí wọ́n sanwó school mi. Àwọn lẹ dàálẹ̀. Ṣé ẹ mọ̀ pé à ń pariwo Boko Haram, à ń pariwo kinní kan, wàhálà mi la tún fẹ́ kìbọ̀ra wa lọ́rùn torí ẹ̀. Èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú, ẹ mú DSS tó jẹ́ pé àwọn ní lé criminal kiri, tẹ́ train, tí wọ́n mọ̀ bọ́yìn, tí wọ́n lè gbé bọ́, kò dùn lẹ́nu mi. Ẹ jẹ́ kí Very Dark Man ṣàlàyé ń pa wọn.
All right, so the news says DSS sacked 115 personnel. See their pictures here. See all of them. 115. Do you know what this means? It means that 115 professionals of guns, people that have experience in handling guns, are going to be sitting down at home unemployed. It means that 115 personnel that know how to gather intelligence will be at home without jobs. Do you know what that means? It means insecurity, because these are people that have given their lives for this job. So what do they know how to do? They don't know how to sell pepper or do regular jobs. It means that insecurity. But anyways, I want to believe that the reason why DSS put out their pictures is so that people will know that, oh, these guys don't longer work with us. Just in case you want to do anything with them, thinking these are DSS personnel, you should just be guided. They are not with us. That is the exact reason why they posted their pictures. However, I'm just thinking that, wait a minute. These people, they know how to handle gun. They know how to couple gun. They know how to gather information. They know how to, you know, DSS too, they be like, they fit come carry person from here, you know, no say na DSS carry and they dive people. Themselves, then get some kind trick like kidnappers somehow. Do you understand? So with all these people experience now, they'll come dey house. These same people get the intelligence of where they sell guns, you know, they don't know the hideout of all of these bad boys, you know, the experience dey their brain. Oh my goodness. Maybe I'm overthinking, but I'm just thinking of insecurity, you know. Anyways, peace and love. Don't play.
Ṣé ẹ ti ráwọn tí wọ́n dálẹ̀ tí ìjọba Nàìjíríà dálẹ̀ abẹ́rẹ́ àwọn lẹ́rìí kéèyàn wá máa tó retí ọjọ́ ọ̀la kan fún Nàìjíríà tó mú 115 àwọn best shooter tó dà wọ́n lẹ̀ lójijì torí wọ́n máa lọlé wọn tí ó pọ̀ wọ́n ní fún wọn lówó oúnjẹ mọ́. Ẹ̀ wá expect pé kí criminality kó reduce lórí soil Nàìjíríà. Àti ìrí nǹkan kan, àìrí nǹkan kan kó lórí ó dorí rẹ̀ mú ni ẹni Ọlọ́run bá yọ. Èmi gan bá àsìkò tí tó bá ti fẹ́ máa wá visa káàkiri báyìí, kọ́lọ̀ ṣàánú mi ní kódà bá ṣe visa olóko ìlú iná, ìlú kan wà ní Áfíríkà ń bì í, olórúkọ ìlú táwọn tó dé lọ́ngbà kan yìí wà gbórúkọ ìlú yẹn, kódà kó ṣe visa India ká máa wá, kémi náà kọ́ máa tìyàwó ká máa sá lọ́bẹ̀, because ìlú yìí ò ní ọjọ́ iwájú kọ́bọ̀, wàláì kò ní ọjọ́ iwájú. Èyí tí mò ń wò yìí pẹ̀lú bí ẹ ṣe náà dáradára kò lọ́jọ́ iwájú kankan. Kéèyàn da DSS 115, kéèyàn dálẹ̀, tẹ́ ẹ mọ̀ pé ìbọn ni wọ́n ń gbé, ìbọn tó dájú, weapon tó dájú láyé àwọn ọwọ́ wọn lẹ́yìn ti bá ẹ wá dà wọ́n lẹ́yìn ni wọ́n máa lọlé. Tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ ni ẹ kúrú wọn lọ́gbọ̀ ẹ̀wọ̀n, àbí kẹ́ kó wọn kẹ́ lọ train wọn, kẹ́ kó wọn sínú bóyá police lẹ́kọ̀ọ́ wọn sí ni o, àbí kẹ́ wábì kan míì fi wọ́n sí, àbí kẹ́ fi wọ́n sí lórí àwọn parastatals káàkiri, Tí wọ́n mọ control ẹ̀, wá dà wọ́n lẹ̀ ní wọ́n máa lọ láì ní ṣe kankan mọ́. Ìgboro ò ní rẹ́rìn o, ìjọba ìgboro kò ní rẹ́rìn. Àwa ò ní sọ jù báyìí lọ. Tó yé ni yẹn mi ní jí kí fídíò yìí ó gùn púpọ̀. Ó ní yẹn sí ọlọ́bẹ̀ ṣe. Adúpẹ́ pẹ́ ń bá wa wọ̀, ń bá wa tì káàkiri. Adúpẹ́ àmọ́ lóore o. Then àwọn bàbá kan fi nǹkan kan ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà ní ìjẹta. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ pé òkun. Ọlọ́run Ọba yóò mọ̀ bùsápò yín, iná ò ní tọ́wọ́ tí náà, ebi ò ní pa yín lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Tẹ́ ẹ wò mí, tẹ́ ẹ ṣe mí láàánú, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Àjíǹde ara ò máa jẹ́, àjíǹde ara ò máa jẹ́. Ẹ ní fọwọ́ yín, ẹ ní fi gbọ́ ọmọ sí i lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Gbogbo tí bàtà ti ń tẹ̀ yín náà lẹ́sẹ̀, tẹ́ yín ronú pé ìwọ náà bó lọ́ọ́ ṣe bá mi gbọ́, Ọlọ́run Elédùmarè tí máa bá ní gbẹ́rù ẹni yóò bá yín gbẹ́rù yín lágbára Ọlọ́run Ọba, yóò bá yín gbé dórí. Ẹ ní ṣubú dànù lágbára Ọlọ́run Ọba. Àwọn ọmọ yín náà ò ní gbèrè tìjú. Gbogbo ilẹ̀ kílẹ̀ tó bá wà, ààbò Ọlọ́run àti ìṣọ́ rẹ̀ yóò wà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá lórílẹ̀ àlàyé, àánú Ọlọ́run máa bá yín gbé, yóò máa bá yín gbé. Ẹ ní ṣubú dànù o, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ẹ ní bùsẹ̀gàdà kan máa fẹ́ gbà fún yín lóúnjẹ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ ní pẹ̀yẹ̀kẹ̀ ọmọ yín, ọ̀nà yín yóò máa tòrò gbogbo ìgbà, ayé yóò máa dùn bí oyin lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ ní rógun pẹ́ẹ́tùká nínú ìgbéyàwó yín ló ṣe nínú láṣẹ Èdùmàrè.